Àtẹrẹ TV.
A video of presidential aspirant Bola Ahmed Tinubu's wife, Remi Tinubu, threatening Igbos in Lagos has gone viral. In the video, which was captured on the 2019 election day, the lawmaker was heard threatening to invoke deities in Lagos to drive the Igbos out of the state and inherit their wealth. She was quoted as saying, "We will entreat all the deities of Lagos to chase Igbo people out. Igbo who didn't marry Yoruba, we will inherit their belongings. Given how much you love Igbo, you now want to spoil everything. You are not the only tribe in this place. Hausa are here, we accommodate them. Calabar are here, we accommodate them. But Igbo are proving difficult. We will inherit them." Mrs. Tinubu's comments have sparked mixed reactions on social media, with some people claiming she was merely joking. Others said she was echoing her disdain for the Igbo tribe. Watch the video.
Ọba máa record, a máa lọ gbé gbogbo àwọn òrìṣà Èkó, wọ́n bẹ̀rẹ̀ sí lé àwọn Ìgbò tó bá bá èdè wa.
Nílé wa ọ̀tọ̀.
Wọ́n lè yí.
Lagos ni wá.
O dẹ̀ ti má rì Ìgbò tó bá dẹ̀ ti fẹ́ Yorùbá, ká jogún ẹ̀. Wọ́n máa lọ, a máa jogún yín ni, a máa jogún yín ni, a máa jogún gbogbo Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ yìí ni. Bọ́dún ṣe máa ṣe nìyẹn. Ogún wa lẹ́ máa jẹ, a máa ṣe fi yín ṣàkóso. A máa jogún yín ni lágbára Jésù. Ìtẹ́ ṣe bá ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ bá ara jẹ́. Àwa kan ń bínú, à ń bínú. Ọmọ wa, sister mi tún wá lọ bímọ fún Ìgbò.
Ẹ ṣáàrí ìfẹ́ wà.
Ṣé kí n lọ kó Obieze wá? Obieze ní ẹ ti Obieze lẹ ti gbà bọ̀dẹ̀.
Ìfẹ́ wà bẹ́ẹ̀.
Olóyè Obieze ní ẹ ti gbà bọ̀dẹ̀.
Ẹ má bínú.
Ó tún lọ mú kámẹ́rà wá lọ play ẹ̀ ní kíní, ẹ ti gbà bọ̀dẹ̀.
Ẹ má
Ẹ a máa jogún yín ni. Ẹ tọ́ra yín, àwa la máa jogún yín. Àgọ́ wa ló máa dádìí ẹ̀ yín. A máa jogún yín ni. Láì ṣe pé yìí nìkan ni aráàlú. Haúsá wà ń bí, àgbà wọn láàyè. Kàlàbá wà ń bí, àgbà wọn láàyè. Ẹ wá ń béèrè pé báwo ni tiwa ṣe jẹ́. Ọlọ́run.